Ẹ káàárọ̀ o, ẹ̀yin tèmi nílé lóko. Èmi ọmọ yín Àbíkẹ́, ọmọ Balógun, ọmọ Balógun, ẹ̀rù ọmọ Balógun, ẹ̀rù kí ń bà wá lè wà. Ẹ̀rù kẹ̀, kí ló ń jẹ́rù? Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ mi lénìí, ọ̀rọ̀ nípa obìnrin àtọkùnrin ni. Torí mo rí i pé gbogbo wa, choice, choice, choice ló ń pa wá lọ. This is not my choice. Ọmọ yẹn kò kí ń ṣe choice mi. It's not my taste. It's not my kìnìkan kìnìkan. Kí ni taste? Kí ni choice? Nǹkan tó ń kó bá gbogbo wa lọ nìyẹn. Ọmọ yìí kò ní iwájú, kò lẹ́yìn. Ẹ mọ̀ pé taste ti ẹni pé kí obìnrin kó ní iwájú, kó lẹ́yìn, kí gbogbo ẹ̀ kún. Ìwà inú ẹ̀ ń kọ́. Tí gbogbo nǹkan tí wọ́n ń fẹ́ lára ìyẹn tó bá pé, inú ẹ̀ ń kọ́, ìwà tó wà lọ́kàn ẹ̀ ń kọ́. Torí ẹ̀yin ọkùnrin yìí, most yín lẹ ti fi ìyàwó ṣàlè nípa eléyìí ni mò ń wá, eléyìí ni mò ń wá. Àánú yín ṣe mí o. Tó bá róbìnrin tó like, tó bá wò pé, ah, mo dẹ̀ like bó ṣe rí o. Tó bá wá rí pé kò fine tó bó ṣe fẹ́, touch ẹ̀ up now. Touch ẹ̀ up sí taste ẹ̀. But ìwà yẹn gangan gangan ló need. Ẹ gbàgbé fine, kò sọ ẹni tí ó fine, kò sóbìnrin tí ó fine. Tó bá tọ́jú ẹ̀ dáadáa, ó máa fine. Ìwà yẹn ló need o. Torí ẹ̀ lẹ ṣe máa rí pẹ̀lú mi, tẹ bá marry tán, ẹ máa máa regret pé, ah, mi mọ̀ pé bó ṣe rí lélẹ̀, torí fine ló fi fẹ́. So ẹ ní lè marry kẹ́ wá máa kábàámọ̀. Ẹ máa wo ìwà yẹn gangan lẹ need. Ó ti yé yẹn ní láti máa wo ìwà ẹ̀, bó ṣe ń hùwà. Obìnrin míì sán lórí o, tó máa keep ìwà wọn pamọ́. Tó yẹ pé ọ̀tọ̀ lélẹ̀ tó máa máa wù. Tó bá fẹ́ mọ̀, wàá mọ̀. Ọlọ́run. Tó bá fẹ́ mọ̀ bóyá ó ń hide nǹkan fún, wàá mọ̀. Ọkùnrin kọ́ nìyẹn. So tó bá fẹ́ mọ̀ bóyá ó ń fi nǹkan pamọ́ fún ẹ, wàá mọ̀. Àwọn ọkùnrin kan náà dẹ̀ sán lórí tó yẹ pé nǹkan tó ń ṣe yẹn gangan, ẹ̀ ní jẹ́ ká mọ̀. Ó máa ń fi ń pamọ́. Ó lè ní girlfriend márùn-ún. Tó bá pàdé èèyàn kan léni, ah, mi tí ì ní èèyàn kankan. Mi ì ní èèyàn tó serious. Mi ì rí kíní kan kíní gbogbo àwọn tó ń kó kiri láti jọ iná. Kí ló dé tí ìwọ náà ò serious pẹ̀lú wọn? Kíní yẹn dẹ̀ mọ́ ọkùnrin, ó mọ́ yín lára gan o. So ẹ̀yin obìnrin náà, èyí náà máa ń pariwo, ah, bọ̀bọ́ yẹn, mi ò like ẹ̀, ó kúrú, ó ga, ah, kò sanra, ah, ó ti gbẹ jù. Nǹkan tẹ máa ń wá kiri nìyẹn. Ó máa ń, ẹlòmíì nínú ó lè jẹ́ nǹkan tó like ní kọ́kùnrin ga. Ẹlòmíì like kọ́kùnrin sanra. Ẹlòmíì like ọkùnrin kó gbẹ. Ẹlòmíì like kọ́kùnrin kó kúrú. Ìwà yẹn lẹ need o. Ṣé rí gbogbo select tẹ́ ń select tó bá fẹ́ gbégun léegun? Ìwà ló need. Gbàgbé fine, gbàgbé ẹwà, gbàgbé pé ọmọ bàbá yìí. Obìnrin tó bá fẹ́ ọkùnrin tó bá mọ̀ pé yes, ó like bó ṣe rí, bóyá kò mára mú, bóyá kò neat tó, bóyá skin ẹ̀ ló like, ó mọ bó ṣe lè ṣe gbogbo yẹn, bóbìnrin ni ẹ́, ó mọ bó ṣe máa túṣe. Ẹ gbà mí. Ìwà ló need. Tó bá ti rí pé ó níwà, tó mọ̀ pé ojú àwọn ọkùnrin mìíràn tó máa mọ̀ pé, ah, obìnrin yóò forí ṣe fọrùn ṣe fáwọn, ó dẹ̀ níwà o. Àmọ́ kò ní bí, kò ní bí. Ẹ gbàgbé, ń ṣe ra yín ní, ìyẹn ò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ nù, Ọlọ́run ò fọwọ́ sí gbogbo ibi tẹ́ ń wá beauty ó níwájú lẹ́yìn yẹn, ìyẹn ò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ nù yẹn. Ẹ ìwà ọkàn ẹ̀ gangan lẹ́ni jù. Bó ṣe lè ṣe nílé ọkọ tó mọ̀ pé, ah, ṣé obìnrin, ṣé ìyàwó lè ṣá. Bẹ́ẹ̀ ni, kò kí ń ṣe ó fine. Tabarẹ́ lómi lè ní tó ti gbé, wọ́n ti gbé fine náà gbé sínú ilé. Ọ̀rọ̀ wọn báyìí, ọ̀rọ̀ wọn ò jọra wọn. Bí ìjà ní èdè àìyedè ni nínú ilé, gbígbóná gbígbóná náà ń gbé fúnra wọn. Because ó mọ bó ṣe rí, ó mọ inú ẹ̀. Fine yẹn ló fẹ́ pé, ah, tèmi àti ẹ̀ bá ń jáde, tó bá rí pẹ̀lú mi, ó fine. Nǹkan tó jù yín lọ lẹ máa ń gbé o. So ẹ̀yin ọkùnrin, ẹ lọ jáwọ́. Ẹ lọ jáwọ́, obìnrin pọ̀. Kò ṣe pé kò sí obìnrin, obìnrin wà níta gangan tó pọ̀ dáadáa, tó fẹ́ marry, tó fẹ́ settle down. Ṣó ti yé yín? Ẹ má máa wá pé kélé níwájú kó lẹ́yìn. So ọ̀rọ̀ àwọn obìnrin náà tí mò ń sọ̀rọ̀, ìṣòro táwọn obìnrin ní, ìṣòro tóbìnrin ní, Obìnrin lóòótọ́ máa ń like èèyàn tó máa máa kẹwàá, tó máa máa pamper, even kó má tiẹ̀ náwó, kó má náwó pé o fi gbogbo ilé ayé o fi náwó fóbìnrin, kó wà caring sóbìnrin, a like ẹ̀ gan, kó máa pamper wá, kó máa kẹwàá lójú nímú, like máa ń like ẹ̀ jù. Bọ̀ pé ó wà caring, ó ṣe kankan, kó o fine jù bẹ́ẹ̀ lọ. Àwọn lọ́tọ̀ àwọn míì wà dẹ́pọ̀ kó o fine, àwọn yẹn wọ́n lè kú lè tó ti èèyàn làwọn girls kan láì kó pé kó ọkùnrin fine, kò bá má ní wà, wọ́n dẹ̀ ṣera wọn ni. So kó má fine, kò sóyìn tí ò fine. Gbogbo nǹkan tó lọ́n dáadáa ni, kò sẹ́ni tí ò fine. Níwọ̀n bàgbà tó bá ti rí pé àyíwá ẹ̀ bá ti tiẹ̀ mu. So nǹkan tí wọ́n rí ní inú skin ẹ̀ tó mọ̀ bóyá alára ẹ̀ nínú ara ẹ̀ gangan ni nǹkan tó like wà, wàá tún ṣe. Kò sí nǹkan tí ò látúnṣe. Tó bá yá, bóyá ó dúdú àbí skin ẹ̀ ló like ni ò blend tó bó ṣe fẹ́, cream wà, àwọn cream tó lè rọra máa fi maintain skin ẹ̀ tó máa máa glow ó wà. So kí wàá ní kí là ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ wa tákan pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ kiri? Obìnrin ti pọ̀ jù. Kí ló dé? Obìnrin ti pọ̀ jù níta. Ẹ dẹ̀ fẹ́ settle down, kó ṣe pé ẹ fẹ́ settle down, ẹ̀ ń wá choice kiri. Ṣé ìwọ tó ń wá choice kiri, tí wọ́n bá ní òun wá choice kiri, ṣé wọ́n mọ̀ bóyá ẹni tí wọ́n ń wá tó ní choice ẹ̀yìn, ṣé choice títí ẹ̀ níwọ́? Ẹ máa ro kẹ́ tó sọ̀rọ̀, ẹ máa ro kẹ́ tó ṣe o. Ẹni tí tẹ bá fẹ́ ṣe, ẹ máa rò ó, kọ́kọ́ máa gbé plan lẹ́gbẹ̀ẹ́. Ah, tí bá ní mo fẹ́ nìyí sìn, ṣé mo mọ̀ bóyá ó like mi? Torí ẹ̀ lẹ ṣe máa ń rúbìnrin mi tẹ́ pé tó bá máa fẹ́ yín báyìí, ó dà pé wọ́n like ẹ̀ pé níwájú ní gbogbo ẹ̀, torí owó náà ṣe máa fẹ́ yín, òun náà ṣe máa fẹ́ yín torí owó. Kò ṣe pé love yẹn, kò ṣe pé love ẹ̀ ò pé love ẹ̀ bọ́lá pé gbé dání olówó lọ́wọ́ ló ṣe máa fẹ́. So ni mo sọ pé wàá mọ̀ bóyá ẹni yìí ṣó nífẹ̀ẹ́ mi àbí ìfẹ́ owó mi ni. Ìfẹ́ owó pọ̀, ìfẹ́ owó ló pọ̀ jù ń ta. Ṣó nífẹ̀ẹ́ mi gangan àbí owó mi gangan ló fẹ́? Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ máa rò nìyẹn, tó yẹ kẹ́ máa wò lára obìnrin àbára ọkùnrin tó bá fẹ́ fẹ́ nìyẹn. Ṣó nífẹ̀ẹ́ mi? Ọ̀sán àwọn ọkùnrin kan náà tó yẹ pé máa ń wo obìnrin tó yẹ pé àwọn family ẹ̀ gbé dání lè máa ń wá kiri, tó ní rest of mind, tó mọ̀ wá nú ẹ̀ lójú kòkòrò lójú kòkòrò ni mo máa ń rí àwọn nǹkan bẹ́ẹ̀ sí. Báwo lọkùnrin kò ní ṣe máa nítorí àwọn family ìyàwó mi lówó lọ́wọ́ mo ṣe fẹ́ fẹ́? So kò ń ṣe pé wọ́n gan love ẹ̀, ó fẹ́ torí owó táwọn family ẹ̀ ní dání. Tó bá ti wá gba tẹ̀tí pé owó tán, time ẹ̀ lẹ́ máa lẹ́yìn travel out, lẹ́ máa dọ́bìnrin yẹn sílẹ̀, ẹ máa dá tó God. Ó pọ̀, ó pọ̀ tà dáadáa, wá rí à wọ́n máa ń rí lójoojúmọ́ ìrírí ayé gidi. Mélòó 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 nǹkan tẹ́lẹ̀ máa sọ fún mi pé à bá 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 bá, kí ló dé? Ẹ ọdún mélòó la fẹ́ lò ní ayé tá à ń wọ ẹ̀wù rìn? Ẹ máa rẹ́ lòmí ọkùnrin kùnrin at the age of 40 years, á sì máa lóhun tí ì rí èèyàn tó ń like. Ìwọ góńgó ò ní wà, ò ní wà ní. Ẹ máa róbìnrin mi 30, 35 years, á lóhun ò tí ì rí choice. Gbogbo choice tóun rí ń kọ́, gbogbo àwọn tóun rí tó wà lọ́wọ́ ẹ̀ ń kọ́, ṣé kò sí kankan nínú wọn tó lè wò pé òkè tó bá wò pé kò fine tó bó ṣe fẹ́? Kò sẹ́yìn tí ò fine. Ìwọ náà tún ṣẹ̀ náà, nǹkan tó rí tó wà lára ẹ̀, nǹkan tí ò like lára ẹ̀, rà sí ẹ̀. Tó bá yá, ó rí pé ò like bó ṣe rí, bóyá kò mára mú, tó bá tún ṣẹ̀ sí taste ẹ̀ gan, wàá enjoy, torí inú ẹ̀ máa máa dùn ní pé, ah, ọkọ mi lélẹ̀ tó ra aṣọ tó ṣe gbogbo ẹ̀ fún. Bá ọkọ jáde tó rí báyìí, wà ọkọ mi lélẹ̀. So síntọ́ epo fẹ́fẹ́ ni kí ló tó lè ra nǹkan fún, lè ra nǹkan fún náà. Ó ṣe pé mi ní pé kẹ́ ẹ kówó yín fọkùnrin o, ẹ má ṣì mí gbọ́ o. But tó bá rọ́kùnrin tó like, ẹ lè olùrànlẹ́ ti bẹ̀rẹ̀ náà ní olùrànlọ́wọ́ lè jẹ́ fúnra yín. Tó bá rọ́kùnrin tó like, tó bá rí nǹkan tó like níta, kí lédè tí mi lè ra nǹkan fún boyfriend mi? Tí mo bá rí nǹkan tí mo like, tí mo pé, ah, dẹ̀ rí nǹkan lára ọkùnrin yìí, instead tí máa fi lọ máa ṣe ṣekúṣe yẹn, nǹkan yẹn máa rà fún boyfriend mi pé mo dẹ̀ like kíní. Tó náà bá jáde, tó bá rí nǹkan lára obìnrin tó mọ̀ pé, ah, tíyàwó bá dẹ̀ wọ kíní yìí, á dẹ̀ like, á rà wá fún mi. Ṣé ó ti yé yín bó ṣe jẹ́ nìyẹn? Tó bá rí nǹkan tó like, ó lè rà fún boyfriend ẹ. So mi ní pé kẹ́ kówó, kẹ́ lọ kówó fún boyfriend yín, ẹ má ṣì mí gbọ́ o. Tó bá rí nǹkan tó like, ó lè rà fún. Ẹ̀yin ọkùnrin náà, tẹ́ bá rí nǹkan tẹ́ like lára obìnrin tó fẹ́ máa mú yín ṣojú kòkòrò wájú àtẹ̀yìn kiri, rà fún ìyàwó yín. So bí ọ̀rọ̀ ayé ṣe jẹ́ nìyẹn, bó ṣe yẹ kó rí nìyẹn. Number one, obìnrin ò kì í ṣe nǹkan téèyàn fi ń tààrà káàkiri mọ́. Ọkùnrin náà dẹ̀ ń ṣe nǹkan téèyàn fi ń ráre kiri mọ́, torí kò sí ń ta.
Tó bá ní boyfriend lọ́wọ́, gbámú dáadáa, gbámú ṣinṣinṣin. Bẹ́ẹ̀ náà, tó bá ní boyfriend, ó yẹ kó máa ṣọpẹ́, kó máa dunnú pé o tiẹ̀ ní boyfriend. So wọ́n tó bá ní boyfriend yẹn, mọ bó ṣe máa máa pamper tí ò ní bọ́mọ ẹ lọ́wọ́. Tó bá bọ́mọ ẹ lọ́wọ́, square one ni ó mọ bó ṣe máa tún bẹ̀rẹ̀, máa tún bẹ̀rẹ̀ bí ìgbà tó bẹ̀rẹ̀ láti jẹ́lé òsinmi àbí báwo náà ṣe ń pè, bó ṣe máa bẹ̀rẹ̀. So tó bá ní nǹkan lọ́wọ́ tó mọ yìí, tó bá bọ́ sọ́wọ́ àwọn tó mọ yìí ẹ̀, tó bá rí, tó bá padà rí nǹkan yẹn, wàá máa regret ni o. So tó fi ní regret, tó bá ní nǹkan tó mọ̀ pé boyfriend mi yìí, kẹ́ dira yín mọ́ ṣinṣinṣin, ẹ sọ̀rọ̀ ayín dẹyọ kan àti sílẹ̀ tí máa mọ irú ìwà tó ní kálukú yín wù. Ó ṣe pé o kàn ríyàn láàárín 3 months, kàn sáré gbé gbùrù. Ẹ wo ìwà, ó ṣe pé ó fine ni mo fi fẹ́ sáré gbé lọ sórí altar, mo fẹ́ lọ fẹ́. Fine kọ́, ìwà gangan ni kẹ́ máa wò. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ìwà ni o, ìwà yẹn wà important. Tó bá ní ẹ torí lè fine ló ṣe fẹ́ fẹ́, egun eléegun ni o. Bó tó bá rí ìwà ẹ̀, tó mọ̀ pé ìwà yìí bẹ́ẹ̀ lára mu, tó bá fẹ́ ẹ mọ̀ ṣèṣe, tó bá má rí, kò ṣe nǹkan tó máa sọ pé ó kàn lọ wò wà pé mo lọ wò ó, mo tún fẹ́ jáde, ìtìjú wà ń bẹ́ẹ̀. Wọ́n lè máa ṣe wedding tí ò ní pọ́jọ́ mélòó tẹ́ máa lẹ́ tún jáde ń bẹ̀. Disgrace ní tẹ́ bá mọ̀ wọ̀. Ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe tẹ́ máa má rí ìtàn tó máa ṣẹ̀ṣẹ̀ wá rí pé wà ò bẹ́ẹ̀ lára mu, ó ṣẹ̀ṣẹ̀ ń jáde, ṣé ó rí kó tó fẹ́ ni? Àtẹ̀yìn ọkùnrin náà, àwọn ọkùnrin náà máa ní ẹ bí mo rà kò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀. Ṣé wo ò wò wá ẹ̀ nígbà tó yẹ pé ẹ̀ kí ń wà after pé kẹ́ wò wá bí kẹ́ lọ club, kẹ́ kówó fún wọn, kọ́ ṣàṣerun kan fine, beauty lẹ̀ focus, ẹ̀ focus lórí ìwà. Ìwà yẹn gangan wà important. Ìwà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ fẹ́ máa ṣiṣẹ́, ẹ fẹ́ máa gbégun eléegun, ẹ fẹ́ máa kábàámọ̀, ẹ fẹ́ máa regret mọ́, ẹ máa focus ìwà ara yín kẹ́ tó gbéra yín sínú ilé. Ó wà important, ó wà important gan. Tẹ́lẹ̀ yín, àwọn ladies kan wà níta, àwọn small small girls yẹn tẹ́ pé inú wọn ṣì ń dùn, gbogbo ẹ̀ ṣì ń ṣe pínpínpín pínpínpín, wá ti múra báyìí, wọ́n ń lọ nìyẹn. Ẹ wò báyìí pé wow, ṣọ́mọ yóò kí ń yàgbẹ́ ni. Nísìnyí báyìí, ẹ ń rí àwọn ọkùnrin tó ń kẹnu sí yín pé "I love you, mo fẹ́ fẹ́ ẹ" ni. Ẹ ṣì ń wò pé ẹ ṣì wà lójú ọjà. Bẹ́ẹ̀ ni ẹ máa rẹ́ lómi 23, 24, á lè wọ́n tí ráyè wọn twenty. Nígbà wo ló wá fẹ́ bẹ̀rẹ̀? Ìgbà wo ló fẹ́ ráyè? Kó á padà wá join ní group wọn. Àwọn group tó wà ń ta ń sìn, kò sí ọkọ ń ta ò bá lọ join ní group àwọn tó wà ń ta tí wọ́n ń wọ́kọ̀ lójú mẹ́tàn rí. Tó bá rí boyfriend tó ń kẹnu sí ẹ, tó lóun love ẹ, sórí gbogbo gbòòrò wèrè tó ń rìn kiri yẹn, òfo atẹ́gùn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So tó bá rí boyfriend, dìímú, kó dẹ̀ rọra mú iṣẹ́ lókùnkúndùn, kó máa ṣiṣẹ́. Gbàgbé pé ń rìn kiri, ó fún yín 10,000, 20,000, atẹ́gùn, kò sí nǹkan kan níbẹ̀ o. Owó aṣọ, owó bàtà, ẹ mọ̀ kí mo ti sọ̀rọ̀ yẹn rí. Owó kẹ́ ṣe irun ojú, kẹ́ ṣe kánná, ó ra báàgì, òun ní o. Tó ti yé yín bẹ́yẹn? So ṣiṣẹ́ iṣẹ́, nǹkan tó bá ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ ẹ̀ ni. Àtẹ́lẹwọ́ ẹni tẹ̀dẹ̀ ń wé kò ń tán ní jẹ. Tó bá ṣiṣẹ́, tó ní boyfriend, ẹ máa máa support ara yín ni. Tí boyfriend ẹ náà tó ń ṣiṣẹ́, ó máa máa help ẹ fún iṣẹ́ tó ń ṣe ni. Ṣó ti yé yín bẹ́yẹn? So má sọ pé kí èmi ò ní kẹ́ lọ fẹ́ ọ̀lẹ o. Ẹ fẹ́ ọkùnrin tó ń ṣiṣẹ́. Ọ̀yin ọkùnrin náà, ẹ fẹ́ obìnrin tó ń ṣiṣẹ́. Tẹ bá lọ fẹ́ obìnrin tí ò ṣiṣẹ́, ó máa le o.